Ṣé yóò jẹ́ kí nǹkan tó ń jẹyọ nínú ayé Kristi, ṣé yóò jẹ́ kó jẹyọ nínú ayé wa? Ǹjẹ́ irúṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ tó ń gbà wá níyànjú láti ṣe àwọn iṣẹ́ Kristi, láti rìn nínú ìfẹ́ bíi Kristi, láti wàásù ìhìnrere bíi Kristi?
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí àlàáfíà yín tí ẹ fi fún wa. A dúpẹ́ nítorí ẹ̀mí yín tí ẹ fún wa láti jẹ́ amọ̀nà fún wa nínú ọ̀rọ̀ yín àti láti lè jẹ́ olùkọ́ni àti olùtùnú fún wa. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ la ọ̀rọ̀ yín yé wa. Ẹ fi èròǹgbà yín nínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ fi hàn wá. Olúwa, gbàdúrà pé agbára tó wà nínú ọ̀rọ̀ yín kẹ́ ẹ fi jíǹkí wa, ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín, kí ìgbàgbọ́ wa ó lè rinlẹ̀ dáadáa nínú yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Ní oṣù kínní ọdún yìí la bẹ̀rẹ̀ ẹ̀kọ́ láti inú ìwé Galatia. A sọ fún wa láti oṣù kínní yẹn wípé gbogbo ọjọ́ 7 tó kẹ́yìn oṣù kọ̀ọ̀kan la ó fi máa ṣe ẹ̀kọ́ yẹn. Yẹn ni láti inú ìwé Galatia. Àti ṣe ti oṣù kínní, àti ṣe ti oṣù kejì, èyí ní oṣù kẹta. Nítorí náà, òní ní ẹ̀kọ́ kẹẹ̀ẹ́dógún nínú ẹ̀kọ́ yẹn. Àwa tó bá jẹ́ wípé ìgbà àkọ́kọ́ lélẹ̀ tí à ń wo àkórí ẹ̀kọ́ yìí, ó ṣe pàtàkì ká lọ wo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe ṣáájú, pàápàá jùlọ àwọn tó wà lórí YouTube channel wa. Ẹ lè search fún ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì lórí YouTube, ẹ ó rí wa ń bẹ̀. A ó rí gbogbo àwọn ẹ̀kọ́ tá a ti ṣe, ẹ ó rí playlist tó jẹ́ wípé a pè ní àlàyé ìwé Galatia lẹ́sẹẹsẹ. Àwọn ẹ̀kọ́ 14 àkọ́kọ́ wọ́n wà ń bẹ̀. Nítorí náà, a ó tẹ̀síwájú láti ibi tí a fi ẹ̀kọ́ yẹn ti ṣe. Àwọn nǹkan tá a ti sọ tẹ́lẹ̀, tá a ti sọ ṣáájú, òun ni wípé a ti sọ̀rọ̀ nípa ẹni tó kọ̀wé yẹn, bó ṣe jẹ́ pé ẹni yẹn ní àṣẹ láti kọ̀wé, nítorí pé a sọ wípé àwọn tó jẹ́ àpọ́stélì, àwọn ló ní àṣẹ láti ṣe àgbékalẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ẹ̀kọ́ nípa ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Nítorí náà, àwọn àpọ́stélì tó sì ní àṣẹ láti ṣe, a sọ wípé irú àwọn àpọ́stélì yẹn, a ò ní wọn mọ́ láyé òde òní. Ìyẹn ni wípé gbogbo nǹkan tá a bá kà nínú Bíbélì lónìí, kò sí ẹnikẹ́ni tó kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan, bó ti wulẹ̀ kí ẹni yẹn kó lórúkọ tó, bó ti wulẹ̀ ká bọ̀wọ̀ fún tó, tó ní ẹ̀tọ́ láti fi kún nǹkan tí a ti kọ sílẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tí mò ń sọ kò ń ṣe nǹkan tí èmi nìkan mọ̀, nǹkan tí gbogbo ẹni tí ó jẹ́ olùkọ́ Bíbélì àtọ́wọ́n mọ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ wípé tá a bá lọ sílé ẹ̀kọ́ Bíbélì, nǹkan kan wà tí wọ́n máa ń pè nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n á pè ní closed canon. Ìyẹn ni wípé wọ́n á sọ pé the canon of the scriptures is closed. Ìtumọ̀ yẹn òun ni wípé nínú Bíbélì, a ò lè fi nǹkan kan kún mọ́, a ò lè fi gbólóhùn kankan kún mọ́, a ò lè fi ìtumọ̀ kankan kún mọ́ tó yàtọ̀ sí ìtumọ̀ àwọn nǹkan tí wọ́n ti kọ sílẹ̀. A sì lè fi ìwé tiwa kún. Nǹkan tí a ní ojúṣe láti ṣe gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run òun ni wípé láti tọpinpin, láti ṣe ìwádìí lórí ìtumọ̀ nǹkan tí wọ́n ti kọ sílẹ̀. Nítorí náà, ìwàásù ọ̀rọ̀ Ọlọ́run, láti lo Bíbélì láti wàásù ọ̀rọ̀ Ọlọ́run, kò túmọ̀ sí wípé kéèyàn ní nǹkan kan lọ́kàn, kó wá lọ wá àwọn ẹsẹ̀ Bíbélì tí ó fi gbé nǹkan tó ní lọ́kàn, nǹkan tí ó fi gbè lẹ́yìn. Kò ń ṣe bí wọ́n ṣe ń wàásù ìrere nìyẹn o. Torí ẹ̀yin tẹ́ bá ń gbọ́ mi, tẹ́ jẹ́ oníwàásù tàbí tẹ́ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, èèyàn ò kì í fi Bíbélì gbé nǹkan tó ní lọ́kàn, èèyàn ò kì í fi ń gbè lẹ́yìn. Nǹkan tó yẹ kéèyàn ṣe gẹ́gẹ́ bí olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run tó kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́, òun ni wípé á lọ sínú Bíbélì, á sì ṣàlàyé nǹkan tá a ti kọ sílẹ̀. Nítorí náà, tó bá tẹ̀yẹ pé nǹkan tá a ti kọ sílẹ̀, nǹkan tó jẹ́ pé tá a bá ṣàlàyé ẹ̀gàn kò dùn mọ́ wa gan nú ni bá ṣe sọ náà nìyẹn. Nítorí pé kò ní í ṣe pẹ̀lú pé bóyá ó dùn mọ́ wa nú tàbí kò dùn mọ́ wa nú. Nǹkan tó wà nínú Bíbélì tí wọ́n ti kọ sílẹ̀ ń bẹ̀, àlàyé ẹ̀ lèèyàn gbọ́dọ̀ ṣe. Nítorí náà, ìlà fi ń ṣe ìta ń ṣe, ìlà fi ń ṣe àgbéyẹ̀wò ìwé Galatia. Ìwé Galatia sì lélẹ̀, mo sọ fún wa nínú àwọn ẹ̀kọ́ tó tá a ti ṣe sẹ́yìn wípé ó jẹ́ ọ̀kan nínú àwọn ìwé tó jẹ́ wípé a lè kà láti tá a bá fẹ́ kí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ò yé wa dáadáa. Ọ̀kan nínú àwọn ìwé yẹn náà ni ìwé Róòmù náà àti ìwé Jòhánù náà.
Ìyẹn ni ìhìnrere Jòhánù. A lè kà wọ́n yẹn náà láti tá bá tiẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí ka Bíbélì wa láti lè jẹ́ kí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kó yé wa. Nítorí náà, àwọn ẹ̀kọ́ tá a máa ṣe nínú ìwé Galatia, àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ni. Ẹ jẹ́ ká padà lọ sí ìwé Galatia yẹn. A wà ní orí 1 ẹsẹ̀ 1, ibẹ̀ náà la sì padà sí. Ìwé Galatia orí 1 ẹsẹ̀ 1, ó ní pé Pọ́ọ̀lù àpọ́stélì, kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn wá tàbí nípa ènìyàn, ṣùgbọ́n nípa Jésù Kristi àti Ọlọ́run Bàbá, ẹni tí ó jí dìde kúrò nínú òkú. Mo mọ̀ pé oríṣi ọ̀pọ̀lọpọ̀ àkókò là ń lò láti ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí. A sì ti pẹ́ díẹ̀ lórí ẹsẹ̀ 1, ṣùgbọ́n nígbà tó bá yá yóò máa yá ju eléyìí lọ. Ṣùgbọ́n nítorí pé ó ṣe pàtàkì ká ṣe àgbékalẹ̀ ẹ̀kọ́ yìí dáadáa, ìdí ẹ̀yẹn tá a fi ń lo ọ̀pọ̀lọpọ̀ àkókò láti sọ oríṣiríṣi àwọn nǹkan tó ní í ṣe pẹ̀lú ìpìlẹ̀ ẹ̀kọ́ yìí. Nítorí náà, ẹ fààyè gbà mí, àwọn ìpìlẹ̀ yẹn náà ni a sì máa máa sọ lọ títí, ṣùgbọ́n láti orí 1 ẹsẹ̀ 1. Nítorí náà, nǹkan tá a fẹ́ mú jáde níbi eléyìí, a ó rí i pé Paul sọ̀rọ̀ kan, ó ní pé Paul àpọ́stélì, kì í ṣe láti ọ̀dọ̀ ènìyàn wá tàbí nípa ènìyàn. Nítorí náà lónìí, ọ̀rọ̀ tí mo fẹ́ mú jáde jù òun náà ni àpọ́stélì. Mo ti sọ nípa àpọ́stélì yìí, nítorí náà àwọn nǹkan tí mo ti sọ nípa àpọ́stélì, mi ò ní padà sọ wọ́n. Ṣùgbọ́n nǹkan tó yẹ kí n kọ́, tó yẹ kí n mú ọ̀rọ̀ àpọ́stélì jáde, òun ni wípé mo fẹ́ sọ fún wa nípa wípé àpọ́stélì yìí ó jẹ́ ìpè tá a fi pe Pọ́ọ̀lù, nítorí pé oríṣiríṣi àwọn ìpè ló wà tí Jésù Kristi Olúwa wá fún àwọn ènìyàn nínú ìjọ láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọ rẹ̀, láì yẹn ni pé láti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ fún àwọn ọmọ Ọlọ́run. Jésù Kristi fún wa ní àwọn ẹ̀bùn, ó fún ìjọ ní àwọn ẹ̀bùn kan. Níbo láti lè rí àwọn ẹ̀bùn tó ń sọ yìí? Ẹ jẹ́ á lọ sínú ìwé Éfésù, ìwé Éfésù orí 4 ẹsẹ̀ 11. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bíi àpọ́stélì, àti àwọn mìíràn bíi wòlíì, àti àwọn mìíràn bíi evangelist, àti àwọn mìíràn bíi olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Nítorí náà, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí. Nǹkan kìíní tí mo fẹ́ ká mọ̀ nípa àwọn iṣẹ́ ìránṣẹ́ yìí, torí kí ọ̀kan nínú wọn ni Pọ́ọ̀lù jẹ́ àpọ́stélì, ìpè tí ẹnìyẹn ó ní ìpè àpọ́stélì. Ṣùgbọ́n kò ń ṣe àwọn ìpè àpọ́stélì nìkan ló wà nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ já wo àwọn ìpè míì. Ó sọ, ẹ jẹ́ ká wo bí wọ́n ṣe àkọ àwọn nǹkan yẹn, káwa náà kọ bẹ́ẹ̀ jáde. Ó ní pé ó ti fi àwọn kan fúnni bíi kíni o, bíi àpọ́stélì, nítorí pé èkínní ó ní àpọ́stélì, àpọ́stélì ó ní èkínní. Kí lè kejì? Ó ní wípé ó tún fi fúnni bíi kíni o, bíi wòlíì. Wòlíì, ìpè míì náà nìyẹn, ó ní ìpè àwọn wòlíì. Ìpè kẹta tó fi síbẹ̀ ó ní evangelist, evangelist, evangelist. Jù bẹ́ẹ̀ lọ, a tún rí ìpè olùṣọ́ àgùntàn, olùṣọ́ àgùntàn àti olùkọ́ni, olùkọ́ni. Àwọn ìpè tí a rí nínú àtọ́n tá à ń pè ní àwọn ìpè sí iṣẹ́ ìránṣẹ́ nìyẹn. Iṣẹ́ ìránṣẹ́, ìpè sí iṣẹ́ ìránṣẹ́ márùn yẹn ni àwọn ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ ká wá wò, ká fojú wo àwọn ìpè sí iṣẹ́ ìránṣẹ́ yìí dáadáa. A rí àpòstélì, a rí wòlíì, a rí ẹ̀fàǹjẹ́lìsì, a rí olùṣọ́ àgùntàn, a sì rí olùkọ́ni. Kò ń ṣe ọ̀nà kan tá a ti dárúkọ àwọn ìpè sí iṣẹ́ ìránṣẹ́ ìlélẹ̀. Tá a bá wo inú ìwé Kọ́ríńtì kìíní orí 12 láti ẹsẹ̀ 28, a ó rí àwọn ìpè náà ńbẹ̀. Lóòótọ́ lóòótọ́, àwọn kan wà ńbẹ̀ tó jẹ́ wípé kò ń ṣe orúkọ tá a pè wọ́n bí báyìí la pè wọ́n ni a pè wọ́n níbẹ̀, ṣùgbọ́n ibi tá a ti pè wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ gangan ó ní àwọn yìí. Tá a bá sọ wípé ìpè, fún àpẹẹrẹ nísìn, ìpè oríṣi ìpè méjì ló wà. Ìpè kan wà tó jẹ́ wípé tí Bíbélì bá sọ wípé ìpè, ìgbà míì wà tó jẹ́ pé tó bá sọ pé ìpè, ó ń sọ nípa kéèyàn di ẹni ìgbàlà ni. Ìgbà tó sọ pé àwọn tí a ti pè, ìgbà tí pàápàá jùlọ lọ́jọ́ Pentikọ́sì, nígbà tí Pétérù tó ń wàásù fún àwọn ènìyàn, ó sọ wípé Ọlọ́run ó fún àwọn tí yóò pè Yóò fún wọn ní ẹ̀mí mímọ́. Ó ní pé gbogbo àwọn tí a ó pè yẹn ní ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 2 ẹsẹ̀ 39 yẹn ní ẹsẹ̀ 39, orí 2 ẹsẹ̀ 39. Tá bá wo bẹ̀ yẹn, ìyẹn Ìṣe àwọn Àpọ́sítélì, ó sọ wípé Ọlọ́run ó fún ẹ̀mí mímọ́ fún gbogbo àwọn tí yóò pè. Ìpè ń bẹ̀ yẹn kò ń ṣe irú àwọn ìpè yìí là ń sọ. Ìpè sí ìgbàlà nìyẹn. Nítorí náà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ tá a bá ń ka májẹ̀mú tuntun, tí wọ́n sọ pé ìpè, kò ń ṣe gbogbo ìgbà ní ìpè ní í ṣe. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìpè yẹn ó tiẹ̀ ní í ṣe pẹ̀lú ìgbàlà ni. Nítorí náà, tí wọ́n bá sọ pé àwọn tí a ti pè, àwọn tí a ti pè jáde, the call out, nítorí pé ọ̀kan nínú àwọn orúkọ tó máa ń pe onígbàgbọ́ ní ìbẹ̀rẹ̀ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó ní ecclesia. Ecclesia ni àwọn tá a pè jáde. Nítorí náà, ìpè yẹn pé wọ́n pè yẹn jáde kúrò nínú ayé láti di ẹni ìgbàlà ni. Irú ìyẹn ni irú ìpè kínní. Irú ìpè kejì, ó ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ó ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ó ń sì ní Paul sọ nínú ìwé Galatia orí 1 tá à ń gbìyànjú láti ṣàlàyé yìí. Ó ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Ó wá ń sọ wípé nínú ìpè sí iṣẹ́ ìránṣẹ́ yìí o, èyí tóun jẹ́ níbẹ̀, ìpè tọ́lọ́run fi pe òun nínú ìpè sí iṣẹ́ ìránṣẹ́ yìí, ó ní ìpè gẹ́gẹ́ bí àpòstélì. Gẹ́gẹ́ bí àpòstélì. Ó yani lẹ́nu wípé ẹ já lọ sí ìwé Kọ́ríńtìn, ìwé Kọ́ríńtìn kìíní tí mo sọ̀rọ̀ ẹ̀ yẹn, Kọ́ríńtìn kìíní orí 12 yẹn. Ẹ já lọ sí ìwé Kọ́ríńtìn kìíní orí 12, kákà láti ẹsẹ̀ 28 tí mo sọ yẹn, ìyẹn ni láti ẹsẹ̀ 28. Ó ní Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Ẹ máa wo, ó ní Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Níbo ló ti gbé wọn kalẹ̀? Nínú ìjọ. Nínú ìjọ. Màá sọ̀tún ìdí ẹ̀ tí mo fi fà yẹn yọ, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọjú mọ́ ibi tá à ń lọ. Ó ní kí Ọlọ́run sì gbé àwọn mìíràn kalẹ̀ nínú ìjọ. Èkínní, àwọn àpọ́stélì, àwọn àpọ́stélì. Èkejì, àwọn wòlíì, wòlíì. Ẹ̀kẹta, àwọn olùkọ́ni. Lẹ́yìn náà, iṣẹ́ ìyanu. Lẹ́yìn náà, ẹ̀bùn ìmúláradá, ìrànlọ́wọ́, ẹ̀bùn àkóso, onírúurú èdè. A ó rí i pé kò ń ṣe bó ṣe sọ orúkọ wọn bí báyìí, òun ló ṣe sọ orúkọ wọn nínú ẹsẹ̀ tí à ń gbé yẹ̀wò yìí. Nítorí náà, àwọn nǹkan kan wà tá a lè ṣàkó, àwọn ẹ̀bùn kan wà tó dárúkọ mẹ́rin, ṣùgbọ́n tó yẹ pé tá a bá ṣàkópọ̀ wọn, a lè rí ibi tí wọ́n, ibi abẹ́ ìsọ̀rí tá a fi wọ́n sí níbí báyìí. Fún àpẹẹrẹ, nígbà tó sọ wípé, ó sọ wípé lẹ́yìn náà iṣẹ́ ìyanu, ẹ̀bùn ìmúláradá, nǹkan tó ń sọ òun náà ni evangelist. Nítorí pé nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn evangelist, a máa ń rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìyanu, ẹ̀bùn ìmúláradá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, iṣẹ́ ìránṣẹ́ evangelist ló ń sọ nígbà tó sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká wo nǹkan tó tún sọ. Ó wá sọ nípa ìrànlọ́wọ́ àti àkóso. Àwọn wo ló ń ṣàkóso? Olùṣọ́ àgùntàn. Olùṣọ́ àgùntàn ló ń ṣàkóso. Olùṣọ́ àgùntàn. Ǹjẹ́ ó ṣeé ṣe kéèyàn jẹ́ olùṣọ́ àgùntàn ṣùgbọ́n kó má jẹ́ olùkọ́ni? Kò ṣeé ṣe. Ìdí ẹ̀ ò ní wípé kí ni túmọ̀ iṣẹ́ olùṣọ́ àgùntàn? Láti ṣe adarí ìjọ, àbí? Ẹni tó bá ń ṣe adarí ìjọ, ṣó ní ojúṣe láti fún àwọn ọmọ ìjọ ní oúnjẹ ẹ̀mí? Bẹ́ẹ̀ ni, ó ní ojúṣe. Nítorí pé tó máa yẹ pé olùṣọ́ àgùntàn, kí ni ń jẹ́ pé èèyàn ń fún pé èèyàn ń ṣọ́ àgùntàn nípa ti ara ni o? Kí ló ń jẹ́ pé èèyàn ń ṣọ́ àgùntàn téèyàn bá fún àgùntàn lóúnjẹ? Tí wáyé pé ẹni ò ní ojúṣe láti fún àgùntàn lóúnjẹ, á jẹ́ pé kò ń ṣe olùṣọ́ àgùntàn. Nítorí náà, gbogbo olùṣọ́ àgùntàn òun náà ló jẹ́ olùkọ́ni. Á tiẹ̀ rí àwọn ẹlẹ́kọ̀ọ́ Bíbélì kan tí wọ́n ń gbìyànjú láti ṣàlàyé wípé àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún yìí tí nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní fivefold ministry, àwọn iṣẹ́ ìránṣẹ́ márùn-ún yìí, wọ́n sọ wípé kò ń ṣe márùn-ún, wọ́n ní mẹ́rin ni. Nítorí pé wọ́n sọ wípé àtolùṣọ́ àgùntàn àtolùkọ́ni pé kan péré ni. Wọ́n ní pé nǹkan tó wà ńbẹ̀ kò ń ṣe pastors and teachers, wípé nǹkan tó wà ńbẹ̀ ni pastoring teachers, wípé nǹkan tí Paul kọ síbẹ̀ nìyẹn. Ṣùgbọ́n káàtì ẹ̀ sọ pé kò ń ṣe nǹkan tó kọ síbẹ̀ nìyẹn, a sì sọ fún wa wípé ẹnikẹ́ni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, ó ní ojúṣe láti ṣe ìkọ́ni. Nítorí náà, kò tọ́ kí olùṣọ́ àgùntàn sọ wípé èmi ń tẹ̀mí iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run pè mí sí ni olùṣọ́ àgùntàn. Ṣé àwọn tó ń sọ, àwọn tẹ́ ń gbọ́ yẹn, olùkọ́ni làwọn? Rárá, rárá. Ẹni tó bá jẹ́ olùṣọ́ àgùntàn, ojúṣe ẹ̀ ni láti mú ọ̀rọ̀ Ọlọ́run, láti ka ọ̀rọ̀ Ọlọ́run dáadáa àti láti gbàdúrà kó lè ní agbára láti ṣe ìkọ́ni àti kí ìfàmì òróró yàn Láti ṣe ìkọ́ni, káàmì òróró tí ó ní í ṣe pẹ̀lú ìkọ́ni kó lè jẹyọ nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀. Nítorí náà, kò ń ṣe pé àfẹ̀yìntì á sọ pé èmi ń tèmi, olùṣọ́ àgùntàn ni mímí ń solùkọ́ni. Nítorí náà, a rí àwọn tó jẹ́ wòlíì náà. Àwọn wòlíì tó ń sọ yìí kò ń ṣe bí wòlíì Àìsáyà, wòlíì Ẹ̀sìkẹ́lì, wòlíì Jeremáyà o. Àwọn wòlíì lábẹ́ májẹ̀mú tuntun ló ń sọ, nítorí pé ó sọ wípé nígbà tí Jésù Kristi jíǹde, ìgbà yẹn ló fún ìjọ ní iṣẹ́ ìránṣẹ́ yìí. A ó sì rí wípé àwọn wo la fún níṣẹ́ ìránṣẹ́ yìí? Àwọn ọmọ Ọlọ́run, àwọn tó ti gba Kristi lólúwa àti olùgbàlà wọn. Nítorí náà, iṣẹ́ ìránṣẹ́ yìí kò ń ṣe fún àwọn tí ò ti gba Kristi. Ẹni tó bá ti gba Kristi ló lè gba iṣẹ́ ìránṣẹ́ yìí. Ta ló fún ìjọ ní iṣẹ́ ìránṣẹ́ yìí? Jésù Kristi. Ìdí ẹ̀ tó jẹ́ sọ pé ìjọ lẹ́ẹ̀kan nìyẹn. Nítorí náà, àwọn iṣẹ́ ìránṣẹ́ tá à ń sọ yìí, nǹkan tí wọ́n wà fún òun ni fún ìdàgbàsókè ìjọ Ọlọ́run, fún ìdàgbàsókè ọmọ Ọlọ́run nínú ìjọ. Ààyè ò gbà mí láti ṣàlàyé àwọn iṣẹ́ ìránṣẹ́ ìlẹ́kọ̀ọ̀kan. Mi ìbá fẹ́ ṣàlàyé wọn, ṣùgbọ́n nítorí pé ìwé Galatia là ń ṣàlàyé, nítorí náà mi ò ní lọ sínú wọn lọ́kọ̀ọ̀kan. Mo fẹ́ sọ fún wa wípé iṣẹ́ ìránṣẹ́ wòlíì, iṣẹ́ ìránṣẹ́ àpọ́sítélì, iṣẹ́ ìránṣẹ́ evangelist, iṣẹ́ ìránṣẹ́ olùṣọ́ àgùntàn, nǹkan kan wà tí Jésù Kristi ní lọ́kàn tó fẹ́ kí àwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn ó ṣe nínú ayé àwọn ọmọ Ọlọ́run. Tá bá padà lọ sí ìwé Éfésù yẹn, ẹ já lọ sí ìwé Éfésù yẹn, a ó rí nǹkan tí Jésù Kristi ní lọ́kàn wípé iṣẹ́ ìránṣẹ́ yẹn, páwọn iṣẹ́ ìránṣẹ́ yẹn ó ṣe nínú ayé ọmọ Ọlọ́run. Ìwé Éfésù orí 4 yẹn, sẹ́yìn pé a ka ẹsẹ̀ 11, ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ 12 báyìí. Ẹ jẹ́ ká padà láti ẹsẹ̀ 11 ká kàwọ́ ẹsẹ̀ 12. Ó ní pé ó sì ti fi àwọn kan fúnni bí àpọ́sítélì, àti àwọn mìíràn bí wòlíì, àti àwọn mìíràn bí evangelist, àti àwọn mìíràn bí olùṣọ́ àgùntàn àti olùkọ́ni. Kí ni díẹ̀ tó fi sọ bẹ́ẹ̀? Kí ni díẹ̀ tó fi fún ìjọ, tó fi fún wọn ní ẹ̀bùn yẹn? Ẹnikẹ́ni tó bá ní ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn, kí ni díẹ̀? Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní fún àṣepé àwọn ènìyàn mímọ́, fún iṣẹ́ ìránṣẹ́, fún ìmúdàgbà ara Kristi. Ìyẹn ni pé fún ìmúdàgbà, kéèyàn dàgbà sókè. Àṣepé tó ń sọ yẹn, ó ní í ṣe pẹ̀lú ìdàgbàsókè, ìdàgbàsókè, pé kéèyàn lè dàgbàsókè nípa ti ẹ̀mí. Nítorí náà, ẹnikẹ́ni tó bá sọ pé wòlíì ni mí, tẹ́ ẹ bá bẹ̀rẹ̀ sí, tẹ́ ẹ bá wà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ irú ẹni bẹ́ẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tó yẹ kẹ́ ẹ bira yín léèrè òun ni wípé, ǹjẹ́ nǹkan tẹ́ni ń sọ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, ǹjẹ́ nǹkan tó ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́, nǹkan tó sọ pé kí n ṣe, ǹjẹ́ ó lè mú mi dàgbàsókè nípa ti ẹ̀mí? Nítorí pé ìdí ẹ̀ tí Jésù tó fi fún ìjọ ní àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ yẹn nìyẹn. Nítorí náà, ẹnikẹ́ni tá a bá pè sínú iṣẹ́ ìránṣẹ́ yìí, nǹkan tó ń jẹ́ wípé ẹni yẹn ti jẹ́ iṣẹ́ ìránṣẹ́ ní tòótọ́, tó ń jẹ́ wípé ẹni yẹn ti mú ìfẹ́ Ọlọ́run ṣẹ nínú iṣẹ́ ìránṣẹ́, òun ni wípé àtúbọ̀tán iṣẹ́ ìránṣẹ́ rẹ̀, nǹkan tí ó gba inú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ jáde, nǹkan tá a rí gbà nínú iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ni pé yóò jẹ́ ká dàgbà sókè sí nípa ti ẹ̀mí, káwa náà lè ṣe iṣẹ́ ìránṣẹ́. Nítorí pé nǹkan tó sọ nìyẹn. Tá bá ka ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé títí gbogbo wa yóò fi dé ìṣọ̀kan ìgbàgbọ́ àti ìmọ̀ ọmọ Ọlọ́run, títí tí a ó fi di ọkùnrin, títí tí a ó fi dé ìwọ̀n gígùn ẹ̀kún Kristi. Ǹjẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn, tá a bá dúró sábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn, ṣé yóò jẹ́ ká dàbí Kristi? Ṣé yóò jẹ́ kí nǹkan tó ń jẹyọ nínú ayé Kristi, ṣé yóò jẹ́ kó jẹyọ nínú ayé wa? Ǹjẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀ tó ń gbà wá níyànjú láti ṣe àwọn iṣẹ́ Kristi, láti rìn nínú ìfẹ́ bíi Kristi, láti wàásù ìrere bíi Kristi, àti láti rìn nínú agbára Ọlọ́run bíi Kristi? Ṣé nǹkan tá a rí gbà lábẹ́ iṣẹ́ ìránṣẹ́ yẹn nìyẹn? Tí òun bá ṣe bẹ́ẹ̀, a jẹ́ pé kò yẹ ká wà lábẹ́ irú iṣẹ́ ìránṣẹ́ bẹ́ẹ̀, nítorí wípé ìdí ẹ̀tọ́ lọ́rọ̀ àwọn ẹ̀bùn iṣẹ́ ìránṣẹ́ tí Jésù Kristi fún ìjọ lélẹ̀ kò jù bẹ́ẹ̀ lọ. Nǹkan tí wọ́n ó sì ṣe, nǹkan tí ó jẹ́ àtúbọ̀tán iṣẹ́ ìránṣẹ́ yẹn, nǹkan tí iṣẹ́ ìránṣẹ́ yẹn ó ṣe inú ayé wa, ó ní wípé yóò jẹ́ ká súnmọ́ Kristi sí. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, ó tẹ̀síwájú.
Bíbélì Wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.